Ṣó fẹ́ ṣe irun ni, àbò fẹ́ ṣe lashes, àbò fẹ́ ṣe wig, àbò fẹ́ ṣe pedicure and manicure, àbò fẹ́ ṣe makeup, àbò fẹ́ ṣe nails ẹ̀, Rihanna Salon nìkan ló good jù. Wọ́n wà ní nọ́mbà 28 Cement Bus Stop, Mango Road, Adigbe, Abẹ́òkúta. Ibẹ̀ ló wà. Tí Rihanna ti bá ṣe irun fún ẹ, tó bá ṣe irun fún ẹ báyìí, ó máa dàbí pé wọ́n bírun yẹn mọ́ ẹni. Rihanna ti máa bring out the queen in you. Wọ́n ń ta human hair, àwọn òkè mix human hair wọn pẹ̀lú synthetic o. Pure human hair ló ń ta. Wọ́n ń ta closure, wọ́n ń ṣe wig, wọ́n ń ṣe braiding, wọ́n ń ṣe Bob Marley, gbogbo nǹkan ló ń ṣe. Rihanna, Rihanna, wọ́n good, wọ́n mọ̀ọ́ṣẹ́ wọn níṣẹ́. Tó bá ṣe Ghana weave fún ẹ báyìí, wọ́n máa ṣa gbogbo wájú ẹ ní ọ̀nì fi wájú yẹn lẹ̀, wọ́n máa ṣa gbogbo wájú ẹ tó máa máa rí awọ orí ẹ báyìí ní. Rihanna, they are very, very, very good.